Láàárín ìwẹ̀fà, ìwọ̀fà àti ìwàrẹ̀fà. Kí ni nǹkan tí mo sọ tí mo bá débẹ̀? Jẹ́ sáré gbé ẹ débẹ̀. Ìwẹ̀fà ni àwọn tí wọ́n máa ń bá kábíyèsí ṣiṣẹ́ láyé àtijọ́, tí a tilẹ̀ mọ̀ sí bí àwọn ọ̀kan lára àwọn ìsọ̀rí ẹ̀ṣọ́ kan. Àwọn yìí ni wọ́n máa ń ṣọ́ ayaba, àwọn ìyàwó ọba lọ sí òde nígbà tí wọ́n bá jáde lọ. Wọ́n máa ń ṣọ́ wọn láàárín ìlú náà bákan náà. Àmọ́ ṣá, kó tó di pé wọ́n lè máa ṣọ́ ayaba tí ọkàn ọba yóò sì balẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé èké ti dáyé ọjọ́ pẹ́, àṣà èké dé ìlú Àpòmù. Ìyẹn ni pé kí wọ́n tó lè máa ṣọ́ ìyàwó ọba, tọ́ba ó sì fẹ̀dọ̀ lórí òróòro, wọ́n ó ti tẹ irú àwọn yìí lọ́dàá. Ìyẹn ni pé a ó ti tẹ nǹkan ọmọkùnrin wọn débi pé wọn ò ní lè bá obìnrin ṣe. Àwọn là ń pè ní ìwàrẹ̀fà. Yorùbá bọ̀, wọ́n ní èmi kì í ṣe ìwàrẹ̀fà tí yan àna rẹ̀ lódì. Ẹni pé kò lè bá ọkùnrin, kò lè bóbìnrin ṣe mọ́. Ó ti dẹṣin inú ìwé, yóò kàn máa tóbi bù bù. Bẹ́ẹ̀ náà la rí àwọn akọ màlúù, ewúrẹ́, ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti tẹ̀ wọ́n ní ọ̀dá. Wọn ò ní lè bá abo ṣe mọ́. Èyí là ń pè ní ìwẹ̀fà, ìwẹ̀fà, ìwẹ̀fà.